You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa ipa kó bójú ọjọ́ ṣe rí, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kẹ́yìn mo kí àbúrò, èmi ọmọ yẹn olólùfẹ́ yín, ayé ọpẹ́ yọ sí ọlọ́dọ̀ sí inú ní agbára lọ́wọ́ Ọlọ́run, ayé ọpẹ́ yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Ìwọ la mú wa fún wa lọ́jọ́ títí òní wípé kí a ṣe àgbéyẹ̀wò ẹ̀. Yorùbá ni mí, Yorùbá ní ìran mi. Wọ́n ní nǹkan tó kọjú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ sí ẹlòmíì. Mo rò wípé òye yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní yé àwọn ọmọ kóòtù òjíire, kò tí ì yé wa tó bẹ́ẹ̀ gẹ́, kò tí ì yé wa tó bẹ́ẹ̀ gẹ́. Òye yẹn náà ti bẹ̀rẹ̀ sí ní yé àwọn ọmọ ìlú Nàìjíríà. Òye yìí náà ti bẹ̀rẹ̀ sí ní yé àwọn tó pera wọn ní wọ́n Nàìjíríà. Òye yìí náà ti bẹ̀rẹ̀ sí ní yé àwọn tó sọ wípé bàbá wa ló kàn, ẹ jẹ́ kí Yorùbá ṣe é. Òye yìí náà ti bẹ̀rẹ̀ sí ní yé wọn. Mo rò wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn sẹ́yìn nínú àwọn tó ní bàbá wa ní kẹ́ ẹ dìbò fún o, torí wípé kí ni a fẹ́ kí Yorùbá débẹ̀. Wọ́n tiẹ̀ sọ débi wípé ìyà yẹn ti ń jẹ wá látọjọ́ yìí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ ọmọ àlè ní ẹ kì í ṣe ọmọ kọ́, torí tẹ bá jọ ọmọ kọ́ ni ẹ ní campaign fún ẹlòmíì, ẹ tí ẹ ní gbé ọ̀rọ̀ wípé ká kúrò nínú wọn Nàìjíríà, ẹ ní gbé jáde. Ọmọ àlè gbáà ní gbogbo yín. Ọ̀pọ̀lọpọ̀ yín jókòó sílùú òyìnbó ni tẹ fẹ́ wá da Nàìjíríà bọ̀. Ní ọwọ́lọ́wọ́ tá a wà yìí nínú oṣù kọkànlá yìí, òye náà ti ń yé wọn. Nínú 2024 yìí tó kù díẹ̀ kó tán yìí, Ọlọ́run ò ní jẹ́ kó di èmi àti ẹ, Ọlọ́run ò ní jẹ́ kó di wà mẹ́rù lọ lágbára lọ́wọ́ Elédùmarè. Òye náà ti ń yé wọn pé ọ̀nà wo ni ká gbé gbà? Wọ́n mà ní ká fún bẹ́ẹ̀tì wa ni, wọ́n mà ní kí bẹ́ẹ̀tì yẹn lé ni, bẹ́ẹ̀tì yìí mà ti fẹ́ já, ó mà ti ń rẹ́ àwọn nínú jẹ, ìfun àwọn mà ti fẹ́ máa já, ìfun àwọn mà ti fẹ́ máa bọ́ síta lódindi, ó mà dàbí wípé wọ́n ti ń lọ ìfun àwọn. Oh my God, abẹ́gbọ̀n mi yé àwọn wọn Nàìjíríà, àwọn tó campaign, kódà gan àwọn tó ń wọ plane lọ́jọ́ kìíní àná tó fi ń lá wa lójú wípé bó ṣe jẹ́ nìyẹn o, ẹ wò wá, ẹ tún wá wò, àwa kì í ṣọmọkọ́mọ tí ń balẹ̀ jẹ́, ẹ wò wá, ẹ tún wá wò, àwa rèé o, tá ń lọ Àbújá, Àbújá ní fẹlẹlẹ họ́bì nísìnyí ńkọ́ o. Òye yẹn ti ń yé ìpọ́n lápupa bápá bù bàbá bàbá everybody wọ́n ń sìn. Òye yẹn ti ń yé wọn, wọ́n ti ń dá mọ̀, wọ́n ti ń gé kàbámọ̀ yẹn jẹ́ pé àbámọ̀ bí àbá túbọ̀ sowọ́pọ̀ pẹ̀lú àwọn pípù yìí wípé ọ̀nà ojú ọ̀nà lẹ́wà yìí, ọ̀nà àánú òun ni wípé ṣé èrò pàwọn ọmọ àlè ni wá ní? Ṣé èrò pé ọmọ àlè la wá ní? Ẹ rò pé àwa kì í jọmọ Yorùbá? Ẹ rò pé blood Yorùbá sílẹ̀ jẹ́ wa? Ẹ́ bọ̀ nísìnyí wọn kọ ọ, ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi lọ bá gbé ìgò small stout, ẹni tó mọ̀ ọ́n nù wọn àti fi ń lò báyìí. Lọ wá tún gbé ìgò ọ̀pọ̀lọpọ̀ wọn tó bẹ́ tó bẹ́ láti lo table water, wọ́n ti ń fi pure water lò. Ẹlòmíì kan rí pure water mú lọ́wọ́lọ́wọ́ tàdé. I'm pretty sure pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń lọ sí Àbújá yìí, ẹlòmíì ò rí table water mú wọn. Ọbí èyí tó mú last òun nígbà tó fẹ́ fly lọ sí Àbújá, table water tán ti mú òun náà tó fly lọ. Ọ̀gá wọn pàápàá gan tó jó lórí oko bámbàm gan pàápàá gan ń sìn gan tó ẹ̀ṣẹ̀ sún ẹ̀yìn gan, òun gan tó bẹ́ẹ̀, torí kékeré ni bó ṣe rí ńgbà yẹn kọ́ ló wà ní 2024 yìí. Owó ojú ọ̀nà, owó tout, owó ọmọ onímọ́tò, owó gbogbo ẹ̀tàn gbà kó dàbí. Èèyàn mélòó gan ló jẹun kánú tó fẹ́ wa mọ́tò?
Mọ́tò, àìmọye mọ́tò tó ti gorí odó. Ah, oh my God, oh my God. Àfìgbà tó bá délẹ̀ pátápátá. Àfìgbà tó ṣe kinní yẹn fún wọn, ẹ ṣe kinní yẹn fún wọn jọ, ṣe kinní yẹn fún wọn, ṣe kinní yẹn fún wọn, ṣe kinní yẹn fún wọn. Àfìgbà tó ń jẹ́ kó ṣe kinní yẹn fún wọn, wọ́n make sure ẹ kó ṣe kinní yẹn fún wọn. A wí fún wọn tó àwọn náà ò gbà ó. A sọ fún wọn, ṣe mọ̀ ẹ́ pàwà bá ṣe wà yìí. Àwa mọ bí a fèsì, a dẹ̀ mọ bí a ń lọ. A mọ bí a ń lọ. Wọ́n dẹ̀ lẹ́ni tó bá mọ ibi tó ń lọ, kò ní ṣìnà. Ẹni tó bá ní àdírẹ́sì ibi tó ń lọ lọ́wọ́, ó lè pẹ́ kó tó dé ibi tó ń lọ, bọ̀ kò ní ṣìnà ibi tó ń lọ. Torí pé tó o bá ládírẹ́sì lọ́wọ́, tó bá kọ́kọ́ pàdé mi lọ́nà, tó bá ní àìjọ́ mo sọnù ní, mo máa ń lọ ibì kan, àdírẹ́sì dà, mi máa ládírẹ́sì, ó máa ṣe wàhálà gan, ó máa dààmú gan. Bọ̀ tó bá béèrè, tó bá ti ní àdírẹ́sì lọ́wọ́ kan débi pé pa ẹ̀yin ibo ló ń lọ, ẹ̀ mú lọ sí nọ́mbà so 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 ni. Ok, ó dàbí pé mo mọ̀ bẹ̀, ó dàbí pé tẹ́ bá gba báyìí, tẹ́ bá gba báyìí, tí ẹ bá júwe fún ẹ, ó lè sún mọ́, tí bí bá máa tó bá máa júwe fún ẹ, ó lè jìnnà. Tó máa ní à, ẹni ẹ dẹ̀ júwe fún mi ò bọ̀, ibi tó ní kí n lọ gbà yẹn, ẹ ibẹ̀ wá jìnnà, wá tiẹ̀, ó máa rí solution. Ó lè pẹ́ o, bọ̀ ṣẹ́rẹ́ ni tí ò ní àdírẹ́sì lọ́wọ́. Èyí tẹ́ni tó ládírẹ́sì yẹn máa fi dààmú fún 5 hours, ìyẹn ó lè dààmú fún 3 days gan, torí kò ní àdírẹ́sì. Wọ́n kàn nílé white tàbí nílé yellow, wọ́n wá ní nọ́mbà 10. Wàá wá nọ́mbà 10, orí afẹ́ fọ ìlágùngàn àbò ẹ̀. Bọ́rọ̀ tí wàá ṣe jẹ́ nìyẹn. Àwa ní àdírẹ́sì lọ́wọ́, a dẹ̀ mọ ibi tá à ń lọ. Bọ́ ó rú wa lójú níbì kan ní ìgbà tá a dé junction ibì kan, ọ̀nà yẹn jápọ̀ mọ́ra wọn, rú wa lójú. Ọwọ́ méjì fẹ̀yàn kan, ẹ máa káwọ́ fún ọ̀gá yín ni. Àwa mọ ibi tá à ń lọ, ẹ káwọ́ sókè fún wa. Torí àwa ò mì àdẹ̀yìísẹ̀. Ìgbàgbọ́ tèmi ni wípé mo mọ̀ wípé ilẹ̀kùn iṣẹ́ à ń kàn án. Torí mo wo wájú, mo wẹ̀yìn, mo wò tún, mo wò sí, mo wo gbogbo ẹ̀ pé kò sí ọ̀nà àbáyọ kankan. Ẹ máa gbọ́ nǹkan tí brother wa, ẹ máa gbọ́ ogun nǹkan tó kà sílẹ̀. But still yet, mo ti ń sọ bóyá láti bí 2-3 years nísìnyí, máa ń sábà tẹnu mọ́ wípé epo 1 litre kan tà ní ₦3,000. Ọmọ Nàìjíríà sọ fún yín pé ah, mi ò lè wá kú, òun ló pọ̀ jù nínú ọmọ Nàìjíríà. Mi ò lè wá kú, kò jẹ́ ń jóyè lé bàbá ẹ̀. Ọ̀nà dá tí obìnrin tí ò fi ní di olóṣó. Ó ṣe ní láàánú ìgbà tí mo gbọ́ story bọ̀bọ̀ kan. Ah! Àwa tá à ń gbọ́ story yẹn, ara wa dẹ̀ ń bù wọn aṣọ. Immediately gbogbo wa bá a dẹ̀ ń wúra wa tí ẹ̀dùn ọkàn, a dẹ̀ ń wúra wa báyìí bí. You know, wàá mọ̀ ìgbà téèyàn bá, téèyàn sọkọ̀, téèyàn, you know, tó wà perplex or tó wà, you know, tí gbogbo system yẹn at that moment ò get ara ẹ̀. Ọkọ wà nílùú òyìnbó, ìyàwó wà ní Nàìjíríà, wọ́n pàdé ra wọn. Ọkọ ti lọ Nàìjíríà, ó ti fún lóyún, ó ti bímọ. Ọkọ ṣe gbogbo pépà, ó fẹ́ mú wá lu òyìnbó, ó padà mú rí mú wọ́ lu òyìnbó. Ó dé ìlú òyìnbó tán, èèyàn kan ti ta ọkọ lólobó, ọkọ ò súnmọ́. Ká tó rí bí oṣù kan, ìgbà tí ìyẹn rí pé ọkọ ò súnmọ́ òun, ó ń wọ́nà láti burú jẹ, ọkọ gba dàka. Ó dẹ̀ ti bímọ kan sọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ló fa ọgbẹ́ eléyìí? Òyìnbó mélòó ló ń ṣe bẹ́ẹ̀? Òyìnbó mélòó ló ń ṣe bẹ́ẹ̀? Kí la ṣe gangan? Kí lẹ̀ṣẹ̀ wa? Ibo ló yẹ ká ti fẹnu gbolẹ̀ fún Ọlọ́run Elédùmarè tá a fi gbolẹ̀? Àwọn wo ló jẹ́ ká ṣe ẹlẹ́dàá wa? Àwọn wo ló jẹ́ ká ṣe ilẹ̀ tá à ń tẹ̀? Àwọn wo ló jẹ́ ká ṣe afẹ́fẹ́? Àwọn wo ló jẹ́ ká ṣe ká kọ́kọ́ Ọlọ́run jẹ́ àkòbínú Ọlọ́run àwa dúdú, àwa dúdú, àwa dúdú. Bọ̀ bèbí ti ṣẹ́jú, máa gbé fídíò kan wá sí, máa gbọ́ nǹkan tí bàbá yẹn, tí dáàdì náà, ẹ máa gbọ́ nǹkan tó ń sọ. Ẹ tún gbọ́ nǹkan tí brọ́dà wa sọ, ẹ tún wá rí nǹkan tó ṣẹlẹ̀ sí irú àwọn obìnrin yẹn.
Irú woman tí máa gbé wá yẹn, irú obìnrin bẹ́ẹ̀ yẹn, tá bá rí 10 nínú wọn pẹ̀lú condition tó bá tó dorí kodò, ó tiẹ̀ sùn lọ ní kò ń ṣe kó dorí kodò, tó bá múrú wọn 10, tó bá mú sílẹ̀, owó tí ò tówó wọ́n máa fi ní kán tú ìró nídìí wọn torí pé condition ló tó bá wọn. Tó bá mú 10 sílẹ̀ pẹ̀lú condition Nàìjíríà yẹn ń sìn, 10 years ago, tó bá sọ fẹ́ lòmí á lóhun òun kàkà kí ọkùnrin mi kó ṣe aṣọ lára òun, kóun fi kú ṣe fàjẹ́, kóun kú kúkú bọ́láyé ta wà yìí ń sìn, ẹlòmíì gan ló máa máa wí pé, ah, bàbá alágbájá ọgbà kó tiẹ̀ wá kàn dídá gan, kí bàbá alágbájá gan kó tiẹ̀ ní kóun tú aṣọ sílẹ̀, kóun lè rówó ọmọ school yìí padà lọ sí school. Ọmọ òun ló tún ti fún lóyún tóun ọ̀hún mẹ́ni tó lóyún gan, ọmọ ló tún wá dúró tòun yìí. Irú ayé wò lélẹ̀ tí wọ́n máa gé kàbámọ̀ bẹnu lọ́sàn-án àti ní òru? Ìyá mi, bàbá mi, ẹ̀yin náà máa wo fídíò yìí sí, ẹ máa rí nǹkan tí mo sọ ń bẹ̀rẹ̀ pé ta la ṣe, kí lè ṣe wa gbogbo, báwo ló ṣe rí báyìí? Àyàfi tá a bá ń fi sí bóyá ká tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa practice yẹn, káyé ṣépè fún àwọn ìran wa mọ́, káyé ṣépè fún àwọn ancestors tiwa. Ta ni ancestors ẹ? Àwọn bàbá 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 bàbá, òun ni ancestors wa, àwọn tó ti lọ, àwọn tó ti filé ayé sílẹ̀, àwọn tó ń lànà fún wa, tó ní káwa tó kù ká wá rìn, táwọn kan dé tán ní ká máa ṣépè fún wọn, tán ní gbogbo nǹkan tán gbé wá kò tí nǹkan kan ta lè náwó tí ń bẹ wíwárà sí irọ́ ni. A máa gbọ́ lẹ́nu bàbá yìí. Now, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ọmọ kékeré àti àgbàlagbà tí ẹ máa ń bá wa ká lọ ní gbogbo ìgbà pẹ̀lú àgbéyẹ̀wò wa. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú tẹ fi ń wò wá ò ní fọ́, wọn ní kókó ọmọ káwa mọ́lẹ̀ o, àní mọ sàárè ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo rò pé a ti rí gbogbo ẹ̀ bó ṣe lọ sí nínú fídíò tá a gbé wá fún yín yìí. Ẹ má gbàgbé láti bá wa share ètò yìí, ẹ má gbàgbé láti bá wa tẹ like, ẹ dẹ̀ má gbàgbé láti fi comment tí náà sílẹ̀. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Tó bá wá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ nǹkan darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí, ẹ má gbàgbé láti subscribe so that anytime tá a bá ń ṣe program, ẹ lè máa rí notification. Ẹ bá wa share ètò náà, ẹ bá wa fi comment yín sílẹ̀. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ni mo máa bá wa bá, èmi náà lẹ ó máa rí. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ojú òní tiwa, ọ̀rọ̀ wa ayọ̀, ìdùnnú, ìgbéga, ìlọsíwájú òun ló wà máa jẹ́ ní gbogbo ìgbà. God bless you. One love. Bye for now.
Ladies and gentlemen, today, petrol is selling across Nigeria for an average of 1,000 naira per litre. Value-added tax is climbing to 10%, according to latest news from the government. Inflation is above 30%. The naira is exchanging at 1,650 naira. But one thing is certain, Nigerians will adjust. The Nigerian ability to adjust to pain is mysterious. And that's all we do. We adjust. It's our blessing and our curse. It's the thing that makes us able to thrive in any part of the world and come out on top in comparison to other people around us. But yet, it is our biggest curse. It's the curse that makes us find excuses to understand why we continue to suffer, no matter how bad it is. That curse will make you adjust and never actually demand an end to your suffering. If the great Fela Kuti was alive today, he would have made another suffering and smiling song, if you remember. A remix will be due in 2024. Now, those elected into office are not bothered because you are Nigerian and you will adjust. Those elected into government will continue to gather so much so they never get to feel your pain. They will stay in government and fund a life of dreams for their families, send their children to school abroad, buy houses abroad, even buy new citizenships for themselves in choice countries around the world. But you, the average Nigerian, who stood in the rain and sun to vote these people into office, you will adjust. Yes, you will.
Your earnings will remain the same year after year and tenure after tenure. Your salary and your earnings will remain the same or even lose value to inflation. But the Nigerian in you will adjust. Some will even have time to be tribal bigots while they adjust. You have time and mental space to know who is Yoruba and who is Igbo and who is Fulani and who is from Abakaliki. But the Nigerian spirit in you will never actually say enough is enough. Instead, you will adjust. There's nothing like being pushed to the wall for the average Nigerian. The average Nigerian will move from eating 3 meals a day to eating twice and to even eating once a day if you're fortunate enough. And the average Nigerian will convince himself that they don't even need to eat that much because, you know what I mean, you are busy. Yes, you will adjust. And a few months later, you will be pushed again to the wall with new taxes. The wall in Nigerian context is elastic, so you never really fight back because there's always space for you to make adjustments to more suffering. There's space. In the last few weeks, there have been stories of dozens murdered or kidnapped in Sokoto and Zamfara State. Those lives are not less important than the lives in other parts of Nigeria. And we all know that our government is failing in its most important task, the security of lives and property. Businesses are failing. Nigerians can't afford food or transportation. But as our fellow Nigerians mourn their loved ones in Sokoto and Zamfara and some of all those states, and as Nigerians are introduced to new taxes and the most expensive petrol in our history, once again, we will adjust and adjust and adjust, because that's all we do and is what we are good at. Good morning, Nigerians.
Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Kí ni ìdí tó jẹ́ pé tẹ̀yìn bá ti kàwé tán, kò sí ni a fẹ́ ṣiṣẹ́ lábẹ́ ẹlòmíì ni? Ẹ ti bìlọ́wọ́ yín lọ́wọ́ yìí o pé kí ni ìdí? Even ẹ má bínú, kéèyàn jẹ́ professor tó bá ti dàrá tán, á tún bá wáṣẹ́ lábẹ́ ẹlòmíì. Westernization and slavery are one and the same. Kò sí ẹ̀tọ́ nínú kéèyàn jẹ́ wọ́n de elédè, aṣọ aláṣọ, gbogbo nǹkan oní nǹkan wọ́n pè ní ẹrú náà kọ́ nìyẹn ni. Tá a bá tàn yàn fún 100 ọdún ó lé, over 150 years of deceiving people, kí n máa tàn yín sí for 100 years, ó yẹ kí n sọ fún yín pé ẹjọ́ sáà mò ń tàn yín ni. Àbí at least ó ti tó náà, mo ti gbẹ, mo fẹ́ mo ti try látọ̀dún yìí tí mo ti over 100 years of deceiving you. I mean, ó yẹ kí n tẹ̀ sọ pé at least ẹjọ́ sáà mò ń tàn yín báyìí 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 ni. Oníṣègùn òyìnbó ló sọ léyìí o, professor dẹ̀ ni, ọ̀jọ̀gbọ́n ni, pé agbẹ́ in other words, a ti tàn wájú láfíríkà, àsìkò rèé fún wa láti gba òmìnira. Èmi ń promote ohun tó ń pè ní topical administration of medicine, kí ẹ máa fo oògùn wẹ̀. Èmi lóògùn ṣúgà tó bá ti fi ń wẹ̀ báyìí, ó tán. Kò sóúnjẹ nílùú, àbí ebi ń pa àwọn èèyàn, àbẹ̀rẹ̀ pé bóò ni bàbá ńlá wa ṣe ṣe láyé Olúgbọ́n, láyé Àrẹ̀sà, láyé Ọ̀ràngún Ilé Ìlá, wọ́n ní tẹ́kù ń kó bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn ń sọ fún bí èèyàn, bóò ní ṣe ṣe. Àmì nítorí jẹ́ a lè rí ọ̀nà àbáyọ sí ìṣòro ayé tá a bá lọ sí ọ̀dọ̀ àwọn bàbá ńlá wa. Ẹ mọ̀ ilé, you know this even in Ifá, ẹ mọ̀ nǹkan tí mo sọ yìí, ọ̀nà nǹkan tó ń pè ní orò nìyẹn, sọ pé detachment yẹn.
Let me see any money.
You don't know.
Ẹ bá mi owó kankan. Owó kan jábọ́ sí ibí nísìnyí mo kọjá.
Èmi ò rówó. Owó tí wọ́n bùn mí lèmi ń ta, owó tí wọ́n bùn mí tọ́rọ́ kọ́bọ̀ tèmi lèmi ń ta. Lérò owó tọ́rọ́ kọ́bọ̀ tí wọ́n bùn mí lèmi ń ta.
Owó jábọ́ lọ́wọ́ mi, mo yẹ kọjá nísìnyí o.
Owó ti jábọ́.
Wọ́n lè sọ pé àwọn ò rí i.
Ọmọdé bá rí owó yẹn máa fún.
Ẹ wo, ẹ wo wájú yín.
Wájú kí ni?
Ṣé ìpẹ́ ẹni tó wà ń bẹ̀ yẹn? Ẹ wo, ẹ wo, ó rí yín gbà tẹ tówó jábọ́.
Ẹni ta lórí nígbà owó jábọ́?
Kámẹ́rà ni ó ń record yín ni.
Ọlọ́rẹ́ pé wá kó wá.
Ẹ fẹ́ rí i pé léwé owó ẹ.
Ee, lọ pé wá.
Ọwọ́ yín lówó wà náà, ẹ fún mi.
Ọwọ́ rẹ̀ wo lówó wà? Olówó tí wọ́n bùn mí tọrọ kọ́bọ̀ ni mò ń ta tọ́ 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 rí mi. Ọwọ́ rẹ̀ wo lówó wà? Ṣé mo bọ́ sápò rẹ̀ mo kówó ni?
Owó jábọ́ lọ́wọ́ mi nísìn.
Ẹ kí ló wá, kí ló kàn mí? Kí ló wá kàn mí bẹ? Kí ló wá kàn mí bẹ?
Ẹ wo, ó ń record yín látẹ̀kan níṣẹ́.
Ṣé ẹrẹ́ nìyí? Ó máa ń ṣàánú àwọn èèyàn ni. Tó bá yẹ Tó bá yẹ pé ẹ fún lówó yẹn ni times 10 yẹn ni ò bá fún yín.
Mò ń dẹ́yìn wò ní nà.
Àwa mọ̀ dáadáa, ó máa ń ṣàánú àwọn èèyàn ni. Ṣé ẹ rí gbogbo bẹ́ẹ̀ ṣe pick owó yẹn? Gbogbo bẹ́ẹ̀ ṣe pick owó yẹn ni kámẹ́rà ti gbé yín. Ẹni yìí máa ń ṣàánú àwọn èèyàn.
Ṣé ẹ gbọ́ bàbá? Ṣé ẹ rí bí n ti ń lọ?
Tó bá jẹ́ pé ẹ pé owó rẹ̀ jábọ́ ni times 10 yẹn ni ò bá fún yín bó ṣe wà yìí.
Pé ń sì gbọ́, ń sì gbọ́.
Ó máa ń ṣàánú.
Ìgbà tí mo padà wá tí mo béèrè pé ní owó tó jábọ́, ẹ sọ pé ní ẹ̀rọ owó.
Ńgbà tí ń pè ọ́, ńgbà tó lọ tí ń pè ọ́.
Ẹ tiẹ̀ mú wá, ẹ mú wá, ẹ mú wá, ẹ mú wá.
Times 10 yẹn, times 10 yẹn ni ò bá fún yín bó ṣe wà yìí.
Ẹ yóò fún mi náà ni.
Ẹ mú wá, ẹ mú wá.
Ọ́ fún mi, ọ́ ṣàánú mi, opó ni mí. Tó gbọ́. Ń pè ńgbà tó wó jábọ̀, ń pè ńgbà tí ó sì dá mi lóhùn. Ńgbà tí ní èso lòsì tó ṣe pé bí ní ń pa mí tí mo wá, mo sì bẹ̀rẹ̀ mo kó.
Ẹ kọ́kọ́ fún un náà yóò fún yín.
Àwọn ọyá àbọ̀ mi ló.
Mo kí gbogbo ojú tí wò mí tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat, a pè ní X2 burn fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà.
Bùnmi ló.
Mo rò pé a ti rí gbogbo ẹ̀ bó ṣe lọ sí nínú fídíò tá a gbé wá fún yín yìí. Ẹ má gbàgbé láti bá wa share ètò yìí, ẹ má gbàgbé láti bá wa tẹ like, ẹ dẹ̀ má gbàgbé láti fi comment tí yín náà sílẹ̀. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Tó bá wá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ nǹkan darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí, ẹ má gbàgbé láti subscribe so that anytime tá a bá ń ṣe program, ẹ lè máa rí notification. Ẹ bá wa share ètò náà, ẹ bá wa fi comment yín sílẹ̀. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ni mo máa bá wa bá, èmi náà lẹ ó máa rí. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ojú òní tiwa, ọ̀rọ̀ wa ayọ̀, ìdùnnú, ìgbéga, ìlọsíwájú òun ló wà máa jẹ́ ní gbogbo ìgbà. God bless you. One love. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.